Tó bá ní kọ́ lọ pé bó ti ń wá rí, tó bá ní kọ́ lọ pé bó ti ń rí wá, bó ti ń rí rèé o, bó ti ń rí rèé tó fi ń dìjà o, bó ti ń rí rèé tó fi ń dìjà o. Ẹ̀yin náà, ẹ bá mi tẹ́tí ní bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ wá gbọ́ voice note tí mo fẹ́ play. Ah, ó mà ṣe o. Àwọn Fúlàní, wọ́n ti ń fọwọ́ wọn fà nǹkan tí agbára wọn ò ní ká. Àwọn ọmọ màálù yìí, wọ́n tún ti ń fọwọ́ wọn fà nǹkan tágbára wọn ò ní ká. Wọ́n tún fẹ́ fi ọwọ́ kékeré fi gbá ńlá. Audio kan jáde tí mo fẹ́ play fún wa. Ìyẹn lẹ́fi máa mọ̀ wípé àwa ọmọ Yorùbá, we have to be very very careful. Gbogbo irú àwọn nǹkan báyìí ni bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ni wọ́n ti rí, tó fi di pé wọ́n fi ń jẹ́ ká mọ̀ wípé a gbọ́dọ̀ jìjàgbara kí a gba orílẹ̀-èdè wa padà. À ń sọ fún àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá pé tó bá yá, Yorùbá ò ní lẹ́nu mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn àṣírí kan ti wá tú báyìí nísìnyí. Mo máa play voice note yẹn fún yín nísinsìnyí. Ṣé tí a bá tiẹ̀ yọ títí àwọn àgbààgbà wa tí wọ́n ń dì wá lọ́wọ́ mú tó ń ṣoríṣiríṣi kúrò, Fúlàní kẹ̀, Ṣàngó apàbàtà apàjọwọjọwọ etí ẹ̀. Ó ní Fúlàní kan tó ń ṣẹnu yánmọ̀yánmọ́ yánmọ̀yánmọ́ yánmọ̀yánmọ́, mi mọ̀ bóyá ẹ ti gbọ́, tó ń pè fògùn, tó ń pè foríṣiríṣi nǹkan. Ẹjọ́ yín kọ́ o. Mo máa play voice note yẹn sì sí ìtẹ́ máa gbọ́. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tá bá rérin ká ní arérin. Ṣé gbogbo wá wà ní ẹni téèyàn ṣẹnu yánmọ̀yánmọ́ sí ni? Tá bá yọ tàwọn àgbààgbà tí wọ́n ń dì wá lọ́wọ́ mú kúrò, tí wọ́n ń bẹ̀ wá ká ṣe sùúrù, ká ṣe gbá, ká ṣàwo, ẹ̀yin àbáláàrú yín, ẹ̀yin àbáláàrú yín, ẹ̀ mọ̀kọ́ táwọn bàbá ńlá bàbá wa tó fojú àwọn bàbá yín rí ni. Ah, Yorùbá máa kọjá yámayàmá, Yorùbá kọjá yámayàmá. Èèyàn kan nílẹ̀ Yorùbá ló ní gbogbo yín títì yìí o. Èèyàn kan ṣo nílẹ̀ Yorùbá ló mi gbogbo ẹ yọmọ màálù tẹ́ ń sá kóbá kóbá irú ẹ. Ọwọ́ àwọn ẹ jáde kó ṣe ń voice note báyìí, ó dẹ̀ láyà, ó dẹ̀ ṣe é. Ah, ìwọ ò bá má wà lo sound tó lò yìí, ó bá lo clear voice ẹ, kó dárúkọ ẹ, kó ṣe gbogbo ẹ̀. Olórí burúkú ni ẹ o. Mo máa play voice note yẹn fún yín kẹ́ gbọ́. Wọ́n ní téèyàn bá àìtólóòótọ́ sí ni kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú, tó bá tó gbangba sùn lọ́yẹ́ ni voice ẹni àìdẹ̀ tó gbangba sùn lọ́yẹ́ ni. Tó bá tó gbangba sùn lọ́yẹ́, o ò ní edit voice ẹ̀. Mo máa play audio kan fún yín nísìnyí. Ìyẹn lè fi máa mọ̀ wípé àwọn Yorùbá, àwa àwọn Fúlàní, gbogbo eré tó ń sá lójoojúmọ́ ní pé bó ṣe máa gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Àṣírí kan ti tú sí wa lọ́wọ́ nísìnyí. Àwọn Fúlàní, wọ́n ń dúró nídúró pé àwọn ò kì í ṣọmọ Fúlàní, Fúlàní Yorùbá làwọn. Kí ló jẹ́ Fúlàní Yorùbá? Kí ló ọ̀kan tó ń jẹ́ Fúlàní Yorùbá? Yorùbá is Yorùbá, Fúlàní is Fúlàní. Kẹjọ ó dọ̀nù. Fúlàní is Fúlàní, Yorùbá is Yorùbá. Bẹ́ẹ̀ ni ọmọ Fúlàní ìláyà, ó dẹ̀ ṣe voice note báyìí. Mo gbọ́ voice note yẹn, mo gbọ́ voice note yẹn, mo dẹ̀ ń wò pé ṣé ọ̀gbẹ́ni mọ ohun tó ń ṣe ṣá. Ẹ jẹ́ n play voice note yẹn fún yín kí a jọ gbọ́. Ẹnìkan ló ń pè tó ń disturb show yìí ẹ́. At least tí èèyàn bá pè ní ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, tẹ́ni ẹ̀ ń kọ̀ tiẹ̀, kó yẹ kó mọ̀ pé ní ẹ́ busy ni ẹ́. Kẹjọ má bínú, mo fẹ́ pe ẹni yẹn padà kí sọ pé second phone mi pè wọ́n.
Ẹ jọ̀ọ́, mú wà ní orí program, fóònù tí mo dẹ̀ fi ṣe program lẹ̀ ń pè sí yẹn, máa pè é padà. So bí mo ṣe ń sọ lọ, mo máa play ẹ ní òní disturb wa mọ́ sí tó mo ti pè wọ́n padà. Mo fẹ́ play audio yẹn. Mo gbọ́ audio yẹn, mo dẹ̀ ń wò pé ṣáwọn ọba wa ti gbọ́ eléyìí? Ṣáwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ṣé wọ́n ti gbọ́ eléyìí? Fúlàní tí ń claim Fúlàní Yorùbá, ṣé mọ̀ pé bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú pàpọ̀ láwọn Haúsá nìyẹn, tó máa ní Haúsá Fúlàní, Haúsá Fúlàní. Nígbà tó yá ni wọ́n sọ di pure Fúlàní, ni wọ́n jáyà àwọn Haúsá. Nísìnyí báyìí, wọ́n tún ti wá sọ̀dọ̀ tiwa náà, wọ́n tún ti ń claim Fúlàní Yorùbá, Fúlàní Yorùbá. Ẹ máa gbọ́ audio yẹn fún ara yín. Àwa Yorùbá, a ò kì í ṣe Haúsá o. Àjẹ́bẹ̀ Ṣàngó á pa bàtà, á pa gbọ́dọ̀ wọn etí ẹ̀. Àbólórí burúkú nìyí ni. Kò sí ohun tó ń jẹ́ Fúlàní Yorùbá lẹ̀ Yorùbá o. Yorùbá ní Yorùbá, Fúlàní is Fúlàní. Kẹjẹ́ kí orí yín pé. Màá play audio yẹn sí ó. Nǹkan tí wèrè yìí tiẹ̀ tí wàá fi bọ̀rọ̀ jẹ́, tí wọ́n bá tó gbangba sùn lọ yẹ, irú voice note tó ṣe yẹn, kò jẹ́ kó edit voice. Ṣé ìrù bá ẹ̀ ní? Ṣé nìkan kan fẹ́ wá bá ẹ̀jà ni? Kìwọ́ tó ń lérí fù kọ́kọ́ fù kọ́kọ́ fù kọ́kọ́ fù kọ́kọ́, tí o ò dẹ̀ lè lo original, tó lè lo original voice yẹ, kí ló ń bẹ̀rẹ̀ lẹ́rù? À tí yóò bá tó bá bọ́mọ́ ṣe yàn kí palákàrà àjànàkú kọjá. Mo rí nǹkan fìrí tabarẹ́rìn ká ní arẹ́rìn. Ṣé gbà tí bàbá tiwa Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣé nígbà táwọn jáde, ṣé wọ́n lo anything fake ni? Gbangba làṣà bàbá tiwa máa ń tà. Bàbá tiwa ni wọ́n wá fẹ́ fi máa kó body. You got it wrong. Mo máa pè ẹ̀ sí, ẹ̀ máa gbọ́.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ
Ṣé ẹ gbọ́ bí voice yẹn ṣe
tí ń gbọ́ èdè Yorùbá tí ò ní ṣe Yorùbá, gbogbo yín mo kí yín lọ́kùnrin lóbìnrin, ọmọ kékeré lágbà. Mo kí yín dáadáa. Orúkọ tèmi ní Jacob láti ìpínlẹ̀ Ọ̀yọ́ State ni. So ọjọ́ tí a wà lẹ́nu ní ọjọ́ Ìṣẹ́gun, October 24 nínú 2023. So nǹkan tí mo wá fẹ́ sọ lẹ́nu ni pé láti àná, à ń gbọ́ àwọn ìròyìn kan tó ń rìn káàkiri tí wọ́n ń sọ ní rédíò pé Sunday Igboho Adéyẹmọ ṣàwọ́sọ àwọn ọ̀rọ̀ kan. Lórí ọ̀rọ̀ yẹn mo fẹ́ wá sọ, nítorí èmi tí mo bá yẹn sọ̀rọ̀ yìí, Fúlàní Yorùbá lè mi.
Kò sí ọ̀dọ́ tó jẹ́ Fúlàní Yorùbá lè
Tí èmi ọba mọ̀ ẹjọ́ kì í sọ fún yín pé Fúlàní Yorùbá wà.
Fúlàní Yorùbá wòye o, kò sí
Fúlàní Yorùbá tó wà ní pé Haúsá Fúlàní, Haúsá Fúlàní, Fúlàní Yorùbá náà wà. Wọ́n sọ bẹ́ẹ̀ ni pé daddy tèmi Yorùbá, mummy tèmi Fúlàní. Ẹgbẹ́ ní ìsìn mo ti di Yorùbá Fúlàní báyìí. Ó sì pọ̀ lé Yorùbá mi, ó wà báyìí báyìí, àpọ̀ mi dáadáa. Àmọ́ tí èèyàn bá rí mi, èèyàn lè pè mí ní Yorùbá o. Mo sì gbọ́dọ̀ Fúlàní gan. Àmọ́ daddy mi náà Yorùbá o. Ó ní máa fẹ́ sọ̀rọ̀ ní pé Sunday Igboho Adéyẹmọ Òòṣà, wọ́n jẹ́ máa ń gbọ́ àwọn èèyàn ṣe pé olóyè, olóyè, ta ló fún olóyè? Ta ló fún un ní oyè? Gómìnà wo ló fún olóyè? Àbí kábíyèsí wo ló fún olóyè? So Sunday Igboho Adéyẹmọ Òòṣà, èmi máa dáadáa. Mama Sunday Igboho, Sunday Igboho lè màmá mi, mama Sunday Igboho. Gbogbo àti Sunday Igboho ṣe ó ṣe kọjá nínú ọdún kejì, ọdún kejì lẹ́yìn, bí ọdún 2 lẹ́yìn nǹkan tí Sunday Igboho ṣe, gbogbo ẹ̀ làwọn àmọ́, gbogbo ẹ̀ la rí. Kò sì wá bímọ ẹni kankan, nǹkan burúkú ló bí. Sunday Igboho ń sọ fún wa pé olóògùn, olóògùn fún ní gbogbo ẹ̀. Sunday Igboho.
Kò ní dáa fún ẹ. Ó ní nǹkan tí Sunday Igboho ṣe kò bí nǹkan tó dáa, kò lè bí nǹkan tó dáa lójú ẹ̀yin Fúlàní. Ìgbà tí ó gbà kẹ́ pa gbogbo àwa Yorùbá, kò lè bí nǹkan tó dáa fún yín. Ìgbà tí ó jẹ́ kí ojú wa dí, tó jẹ́ kójú wa là, kò lè dùn mẹ́yìn nínú. Àbí ṣàwà Yorùbá la sọ fún ẹ pé nǹkan tó ṣe ògùn mọ́ wa nínú ẹ kò lè dùn mọ́ yín nínú. Ìgbà tó jẹ́ pé yín lẹ̀ ń jíyàn gbé, Irú yín lẹ̀ ń pààyàn gbowó, irú yín lẹ̀ ń kidnap èèyàn tẹ́ bá gba ransom. Inú yín ṣe lè dùn? Kò sẹ́ni ìgbà tó yẹ kó ti di ọ̀nà àtijẹ yín. Èyí lórí burúkú ọmọ yìí. Nǹkan tí ṣe Sunday Igboho ṣe lè dùn mọ́ yín nínú ìgbà tó jẹ́ pé ajínigbé ni yín, agbésùmọ̀mí ni yín, agbégbògi olóró ni yín? Báwo ló ṣe fẹ́ dùn mẹ́yìn nínú? N tí ṣe Sunday Igboho ṣe, àwa ọmọ Yorùbá tó tọ́ ló dùn mọ́ nínú. Ó mọ iye àwa ọmọ Yorùbá káwọn bàbá wa tí wọ́n ti ṣoríire, tí wọ́n ti dèèyàn, tí àwọn tí ìwọ àtàwọn family yín tẹ̀ ń jí gbé. Ṣèbí wọn tó ń sọ̀rọ̀, ìwọ àtàwọn family ẹ lẹ pa Dr. Aborode, ìwọ àtàwọn family ẹ lẹ pa Mr. Gbénga, ìwọ àtàwọn family ẹ. Ó mọ̀ wá rí burúkú tẹ̀ ń wù ilẹ̀ Yorùbá. Ẹ̀yin mọ̀ pé ilẹ̀ Yorùbá ilẹ̀ tí ń jẹ ẹ̀jẹ̀ ń bà bẹ̀jẹ̀. Ẹ máa lọ ní o, ẹ máa lọ ní, ẹ máa lọ. Tẹ́gbà tí lè fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹ máa lọ ní. Confirm la sọ fún ẹ, kò dẹ̀ sí nǹkan tó máa dá wa dúró. You are all going. Hey, brother mi Bayo Black, mo kí ẹ wà nínú bí mo ṣe ń sọ lọ. Ẹ máa lọ ní. Ìwọ tó mọ̀ pé ò fẹ́ lọ, ìwọ àtàwọn family yín tó mọ̀ pé ilẹ̀ Yorùbá yìí ó san yín, ó wúlò fún yín, ẹ̀ ń jẹ́ ilẹ̀ Yorùbá, ẹ̀ ń mu nílẹ̀ Yorùbá, ó lè fẹ́ máa bá ilẹ̀ Yorùbá jẹ́, kò possible. Nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Igboho ṣe kò lè dùn mọ́ ẹ̀yin lórí burúkú yìí nínú nígbà tó jẹ́ ilẹ̀ jíyàn gbé tẹ̀ ń gba ransom. Ìgbà tí bàbá wa ò jẹ́ kẹrí ransom gbà mọ́, tí ó jẹ́ kẹrí èèyàn pamọ́, tí ó jẹ́ kẹrí sùnmọ̀ mi pé mọ́, kò lè dùn mọ́ yín nínú.
Ìgbòho, àsìkò tí àwọn DSS lọ bá ní sókà ní ilé ẹ̀tọ́ wà ní Ìbàdàn, ó máa fẹsẹ̀ fẹ́. Sunday Igboho dúró, wọ́n gbogbo nǹkan wọ́n àwọn DSS ń yìnbọn lu ilé ẹ̀ tí wọ́n gba gbogbo nǹkan jẹ́, gbogbo mọ́tò ẹ̀ wọ́n yìnbọn lù gbogbo, wọ́n mú àwọn èèyàn tó wà lórí ẹ̀ tí wọ́n tó mú àfa wọn tó mú gbogbo àwọn olóko tuntun ni wọ́n tó kó wọn lọ. Ìbọn tí wọ́n bá lọ́wọ́ Sunday Igboho, gbogbo ẹ̀ sì wà lọ́wọ́ wa níbi tí wọ́n sì sọ ẹ̀, ìyẹn wà ń bẹ̀.
Kò ní dáa fún ẹ. Sórí àwa mọ̀ pé abá ohun tó dára jẹ́ nìwọ àtàwọn tó mú ẹ níṣẹ́. Ṣé òun gbọ́? You guys are only looking for attention. Ojú àwọn èèyàn ti là, wọ́n ti mọ̀ pé àtiwọ́ àtàwọn tó mú ẹ níṣẹ́, wọ́n ti mọ̀ pé lórí burúkú ni gbogbo yín. Ìgbòho ti là wá lójú, gbogbo ojú ilẹ̀ Yorùbá ti là nísìnyí, ojú wa ti là. Fúlàní tó bá dán orí burúkú wò, àdọ̀tán. Fúlàní tó bá tún pààyàn nílẹ̀ Yorùbá, á fojú balẹ̀ ẹjọ́. Bẹ́ẹ̀ ni Fúlàní tó bá tún dábàá pé bóyá ó lọ pààyàn, no, on no condition. Àwa sọ pé àṣe a ò fẹ́ sí lóko ẹrú mọ́, ṣùgbọ́n níwọ̀n gbà táì tí kúrò lóko ẹrú tá a wà yìí, anybody tó bá pààyàn tàbí tó bá hùwà orí burúkú kan, a máa sì délé ẹjọ́. Kò dàbí tẹ́lẹ̀ tí Fúlàní máa pààyàn tá máa fi láwọn ọlọ́pàá lọ́wọ́, tá máa bá bà kò jọ́. A máa fà á. Fúlàní tó bá ṣorí burúkú nísìnyí, a máa dì lọ́wọ́ mú báyìí, a máa mú délé ẹjọ́, a dẹ̀ máa sìn dẹ́wọ̀n. Tó bá tún wà lẹ́wọ̀n, àtún ní káwọn èèyàn lọ máa wò ó, ṣóṣì wà bí àwọn ti fi sílẹ̀. Òun fẹ́ pè fógun olórí burúkú dẹ̀ ní tí ó bá ń ṣe àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tó káwọ́ gbéra, káwọn bàbá tó bí yín, ọmọ tó ń pè Yorùbá ò ní ṣoríire. Àwọn bàbá àtàwọn bàbá ńlá bàbá tiẹ̀ tó bá gbọ́ Yorùbá, ó máa ń sáré ni. Iṣu ẹni ló tọwọ́ ẹni bẹ́pò. Iṣu ẹni, iṣu àwa ọmọ Yorùbá ló tọwọ́ wa bẹ́pò. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, irú ẹ̀ yìí kò rí pé wọ́n gan ò ní confidence. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn gan, òun gbọ́ lòun. Ó tún wá ṣe kí ni? Ó tún wá lọ edit ẹ̀. Ká lọ clear voice ni, àbá lọ fà ilé ọlọ́pàá, a máa ní káwọn ọlọ́pàá kó bá wa trace voice yẹn. Òun fẹ́ máa incite ogun sílẹ̀ Yorùbá. So ó fẹ́ tó kọ́ jẹ́ ká máa mọ̀ nísìnyí pẹ́yìn Fúlàní ti ń claim Yorùbá àbí?
Kẹ́ lè sọ pé ìjẹ́ ìdíjẹ́ ṣe sọ pé ilẹ̀ ní ilẹ̀ Yorùbá nìyẹn. Wàá mọ̀ pé tí nǹkan bá jẹ́ ti bàbá àtọmọ, àlà máa ń wà níbẹ̀. Do we know?
Ẹlẹ́kejì ní pé Sunday Igboho sá kúrò ní Nàìjíríà, ó fẹ́ lọ sí Germany ní Jamus, wọ́n mú un níbẹ̀ ní Kútọ̀nù. So Sunday Igboho ṣe kó lóògùn ọ̀fẹ́, so kò sí wá lọ́fẹ́ kú lọ́wọ́ àwọn ìjọba Benin. Àwọn sọ àwọn ń gbé kó lóògùn ọ̀fẹ́, kódà ọjọ́ tá a pé kí wọ́n mú Sunday Igboho, àti pé àwọn ò lè mú Sunday Igboho, Sunday Igboho ń dọ̀fẹ́. Ó mú àwọn Fúlàní pa nílẹ̀ Yorùbá, ó pa Haúsá. Gbogbo ẹ̀ fídíò ẹ̀ wà lọ́wọ́ àwọn Sunday Igboho àsìkò tọ́lọ̀ ní kì í sí.
Ó ní sóríire. Àwọn wèrè ẹgbẹ́ ẹ nìkan ló lè máa pílè irú nǹkan báyìí fún, tó máa rí ẹgbẹ́ ní tí ó gbọ́. Àwa mọ̀ kó mọ̀kan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nínú Yorùbá àti Fúlàní, ta ló ń pààyàn lẹ̀ Yorùbá? Ẹ̀ ní ṣoríire. Kò dẹ̀ ń ṣẹjọ́ yìí, ẹjọ́ àwọn bàbá wa tí wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀, tó ń tẹ̀ àwọn bàbá wa mọ́lẹ̀, tó ní káwọn bàbá wa ṣe sùúrù, tí wọ́n ní kó ṣe kinní kan ni. Tí ó bá ṣe bẹ́ẹ̀, irú ẹ̀ yìí wà á ti fojú balẹ̀ ẹjọ́.
Kì í tó fọ́ ìbọn sẹ́gbẹ̀ẹ́, tó fọ́ ìbọn sẹ́gbẹ̀ẹ́, gbogbo wa lọ́wọ́ wa ní ìwé tí wọ́n sọ pé Sunday Igboho wa kò jẹ́ bandit, kò jẹ́ terrorist, àwa sí níbi tó kọ́ ìbọn sẹ́gbẹ̀ẹ́ àsìkò tó lọ ní kì í sínú pápá, fídíò yẹn wà lọ́wọ́ wa níbi. Sunday Igboho, nǹkan tí mi fẹ́ sọ fún ẹ ní pé nǹkan tó ti dálẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn Yorùbá, ó ti tó, má tó dá wàhálà lẹ̀ kankan. Wípé o ti fún àwọn Fúlàní ọjọ́ 7 ní bóyá Ìbàràpá ní ìgbérè ní. Má rò wípé nǹkan tó ti ṣe lẹ́yìn kò tún lè ṣe fún àwọn Fúlàní wọn, àwọn Fúlàní kan ti jí.
Ẹ dúró náà, kí ló ń kí àwọn wèrè igan láyà nù? Kí ló ń kí àwọn wèrè láyà tó yìí? So kí ṣe Sunday Igboho káwọ́ gbéra, kẹ́yìn Fúlàní máa pa àwọn èèyàn wọn lọ, kọ́ máa pa àwọn ẹ̀gbọ́n wọn lọ, kọ́ máa pa àwọn ìyá wọn lọ, kọ́ máa pa àwọn àbúrò wọn lọ. Ṣe ni pé pé ìbúkú ni ọ̀gbẹ́ni yìí? Ó ní kí ṣe Sunday Igboho kọ́ má dá sọ́rọ̀ wèrè ilé o, báwọn ti múra dè wọ́n o. Ẹ̀yin ṣe jẹ́ kí peace reign. Bàbá fún yín ní 7 days, 7 days yẹn pé lánàá. Látijọ́ tí wọ́n ti announce báyìí, ṣèbí ṣe ni gbogbo yín sá kúrò ní ìwéré ilé. Ẹ̀yin ò ṣe máa wùwá bí tẹ̀ ń wù lọ, ayé gbogbo yín ò ní dá. So bẹ́ẹ̀ ṣe ń pa wá jayé, kálájú ẹ̀ ká máa wù. Òfin Nàìjíríà tó sọ pé èèyàn lè defend ra ẹ̀. Nígbà táwa òde lágbára tí a lè fi defend àwọn bàbá wa tí wọ́n lè defend wa, kí wọ́n tún káwọ́ gbéra. Ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́ rárá.
Wọ́n ti jí. Kò sí pé èmi wà lẹ́yìn Fúlàní, mi wà lẹ́yìn Fúlàní, mi wà lẹ́yìn any port.
Bẹ́ẹ̀ ni.
Òtítọ́ ni mo fẹ́ sọ fún ẹ, tó bá wọ ẹ̀kọ́ ọba, tó bá wọ ẹ̀kọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ lórí burúkú? Ó lóun ò sí lẹ́yìn Fúlàní, òun ò sí lẹ́yìn Yorùbá, ṣùgbọ́n ó rí bí Fúlàní ṣe ń pààyàn, àwọn Fúlàní bí wọ́n ṣe ń pa àwọn èèyàn dálẹ̀ bí ẹran, òkò rí yẹn. Chief Sunday Igboho tó kọ́ sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ ẹnu pé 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 kọ́ stop ẹ̀, àwọn ni aláìda àbí àwọn ni aláìda? Táwọn bàbá wa nílẹ̀ Yorùbá tí wọ́n bá lè sọ̀rọ̀, kí Chief Sunday Igboho náà tún panu mọ́. Ẹ tiẹ̀ dúró náà, kí ló ń kí àwọn wèrè yìí láyà nù? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́lẹ̀ fi jó lẹ́nu? Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn Fúlàní lágbára tó ni? Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn lágbára tó ni? Ẹ tiẹ̀ jẹ́ abira wa, tá bá dálẹ̀, táwọn bàbá wa bá tú wa lẹ̀, tá bá dálẹ̀, tá bá tú ṣà, ṣẹ́mi yín kò ní. Mo fi Ọlọ́run búra fún yín, ẹ kẹ́ ẹ lẹ́mìí lẹ Yorùbá tó bá sẹ́ẹ̀t, ẹ lẹ́mìí ẹ̀ tó ń ṣe gbọ́jú yìí. Èèyàn kan ṣoṣo ló sọ̀rọ̀ lẹ̀ Yorùbá tí gbogbo yín fẹ́ para yín. Èèyàn ṣoṣo sì ló sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá yìí téèyàn tí gbogbo yín fẹ́ para yín. Tí gbogbo àwọn ọmọ Yorùbá bá wá dìde ńkọ́? Ẹ́ tí gbogbo àwọn ọmọ Yorùbá tá bá wá dìde ńkọ́? Jẹ́ kí sọ̀rọ̀ kan fún jẹ́ shock ẹ, tètè lọ́ máa di ẹrù ẹlẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀bà yìí jẹ́ tẹ wà nílẹ̀ Yorùbá, gbogbo yín lẹ̀ lọ. You are all going. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ gbé nílẹ̀ wa, o ò dẹ̀ fẹ́ tẹ̀lé òfin wa, o ò dẹ̀ fẹ́ jáwọ́ láti máa pààyàn, o ò dẹ̀ fẹ́ jẹ́wọ́ láti o ò fẹ́ jáwọ́ nínú ìwà bàjẹ́, you are going. O máa filẹ̀ wálẹ̀ ní o. Oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá o. Ẹ ti pàlà nìyẹn o. You are going. Gbogbo yín lẹ̀ lọ. Ẹni tó bá fẹ́ gbé pẹ̀lú wa nílẹ̀ Yorùbá kò ní máa kógun ẹ̀yìn jà wá, torí ogun ẹ̀yìn kó jà wá yìí. Ẹ̀yẹ̀ ń ṣorí burúkú yín sìn, kò sẹ́nì kankan tó ń rí yín. Ẹ kẹwo voice note tí ọmọ àlẹ́ ọmọ màálù yìí fi síta yìí. Àwọn sẹ́ríkì wọ́n á dẹ̀ máa gbọ́, wọ́n á gbọ́, wọ́n á ṣe fẹ́ nípa àwọn ọmọ kankan. Ẹ mọ̀ the funniest part, ó ní ẹ ó mà ṣe o, ó mà ṣe o.
Àwa ti gbà náà ipò òwò irọ́ ló ń pa. Àwa ti gbà bẹ́ẹ̀ òun ló. Ó jí bọ̀ sí kó òun ogun àwọn Fúlàní náà lóògùn. Aláìkàláì, àwọn Fúlàní sì ṣe ká pẹ̀lú ẹgbẹ́.
Ok, ẹ̀yin Fúlàní náà ti ṣe tán pẹ̀lú wọn.
Ó jẹ́ pé Sunday Igboho ọba lè jáde bó sì jáde lákòókò tó ń da àwọn Fúlàní láàmú, tó ń kó bá wọn kiri. Àsìkò ẹ̀ náà ó yẹ kó mọ̀ wọn Fúlàní bá Yorùbá gan wọn. Ó yẹ kó mọ̀ abẹ́ àwọn Fúlàní bá Yorùbá gan bí wọ́n ṣe ń pa Yorùbá ṣe ń pa Fúlàní ní Fúlàní ṣe ń pa Yorùbá. Gàgàgà àwọn Fúlàní tó lọ ní gàgà ni wọ́n tó lọ da gbogbo ẹrú. Má gbàgbé gbogbo Yorùbá tó kú sílẹ̀ yìí.
Ẹ wo tí ó halẹ̀ mọ́ wa, ó halẹ̀ rí.
Àwọn ẹ̀fẹ̀ yìí, àwọn Fúlàní àfojú rẹ̀ pé kò ti ṣe lákòókò. Àwọn Fúlàní kan wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀mí kúkúrú ló ní Sunday Igboho, ó dàbí ẹ̀mí kúkúrú ló ní wọ́n.
Òpònú ni ẹ́. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló ní agbára tó ń sọ yìí tó fi halẹ̀ yìí, ó ṣe dákẹ́ kó máa wò àgbà tó lómi inú ẹ̀ pariwo. Ìwọ rí sórí ṣe Sunday Igboho rí kọ́ wá social media kọ́ wá máa halẹ̀? Bàbá tí wọ́n halẹ̀, action ni. Hey, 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 àṣẹ lọ bá ń pa. Wo irú ọ̀rọ̀ tó ń torí ẹ̀ tó fẹ́ para ẹ̀ yìí, kó lè mọ bí tọ́lọ́ ń kẹ́ bàbá wa dé nílẹ̀ Yorùbá. Àwọn kọ́lọ́ tún sọ̀rọ̀, spokesperson lọ́rán ó yá lọ sọ fún wọn pé kí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn security agency, kí wọ́n lọ dá sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé láàrin 7 days, kọ́ pa lọ gbogbo ẹ̀. Ẹ̀yin ṣe sá kúrò Wèrè Ilé, ẹ̀yin ò ṣe má sà. Àwọn ọlọ́dẹ wa nílẹ̀ Yorùbá, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn vigilante, àwọn OPC, tí gbogbo wọn bá, àwọn sọ̀lúdẹ̀rọ̀, àwọn sóṣèpọ̀, tí gbogbo wọn bá sowọ́pọ̀, kí ló ń jẹ́ Fúlàní? Kí ló ń jẹ́ Fúlàní? Ṣàngó apá bàtà apá jọmọjọmọ etí ẹ̀. Àwọn bàbá wa ló ń fún yín láyé jẹ. Mo fi Ọlọ́run búra, àwọn bàbá wa tí wọ́n ń tẹ àwọn bàbá wa mọ́lẹ̀, tó ń tẹ àwọn ẹ̀gbọ́n wa mọ́lẹ̀ pé kó fi yín lẹ̀, ká má rúfin, kó má rúfin, kó má ṣe anything, àwọn ló ń fún yín láyé jẹ. Ọmọlúàbí dẹ̀ làwa, àdìṣe ká má tẹ̀ lófin. Òfin ó jẹ́ nǹkan táwa ń bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí. Tí ó bá kí n ṣe páwa jẹ́ ọmọlúàbí tó ń tẹ̀lé òfin ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ń hùwà làwa náà ń hùwà ni. Tí ohun tá à ń sọ ìlànà máa sọ ni, torí àwa ti kà yín kún ẹranko. Torí tẹ́ ẹ̀ bá ṣe ẹranko, nǹkan kékeré bá mi kó tọ̀tọ̀ wá. Tí ó bá ṣe pé ẹ jẹ́ ẹranko, nǹkan kékeré kan ò ní ṣẹlẹ̀. Kẹ́ ẹ wò pé ní next ni kẹ́ máa pa àwọn èèyàn. Tó ẹ fẹ́ máa pa wá, ẹ dẹ̀ tún fẹ́ wà láàrin wa. Ṣó possible? O gbówó Yorùbá kan ni wọ́n ní àkí ń tilé ẹjọ́ dé ká kékeré àtúnṣọ̀rẹ̀ o. Ẹ ìwọ àtàwọn ẹbí ẹ, ẹ ti pa àwọn àbúrò wa, kẹ pa àwọn àǹtí wa, kẹ́ pa àwọn ẹ̀gbọ́n wa, ẹ pa àwọn ìyá wa, ẹ pa àwọn bàbá wa, ẹ tún pa àwọn ọ̀rẹ́ wa, kódà ẹ tún pa ọ̀tá wa, kẹ́ wá retí pé kí a tún sì jọ jókòó sínú ilẹ̀ Yorùbá yẹn. Kò lè possible. Ah, kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù ní oníkálukú àyà pín gàrí ẹ̀ ní. Ẹ bá ti yín lọ, ẹ bá ti yín lọ lápá òsì, àbá ti wá lọ lápá ọ̀tún. Tó bá jẹ́ lóòótọ́ lẹ́yìn tó nǹkan tẹ̀ ń pera yín, ẹ̀yẹ sọ pé kọ́ fi Yorùbá lẹ̀ ká máa lọ. Tí ẹ̀yin tẹ̀ ń pera yín nìkan tẹ̀ tó yìí, tí ẹ ò bá ní jẹ̀yà ayérayé, ilẹ̀ Yorùbá lẹ̀ ń jẹ. Gbogbo nǹkan tí gbogbo other state ń generate, àti Igbo àti Yorùbá, àti Igbo àti Haúsá, kò tó nǹkan tí Yorùbá nìkan ń generate. Kẹ́ẹ̀ ní ṣoríire. Ilẹ̀ Yorùbá ní gbogbo Nàìjíríà ń jẹ pẹ̀lú pẹ̀lẹ́kù ẹni gbogbo ẹ ní California, kò tó láàjì kan tó wà ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ ẹlẹ́ran àwa ń jẹ gungun. Ẹ tún wá sọ fún wa pé àgọ̀, ẹ tún fi ń ràn wá. Ẹ ń ṣèṣe pé ẹ ń hùwà táwọn colonial master máa ń hù, tó máa wá kó wa lẹ́rú, tí wọ́n á tún máa fi resources tó kó lọ́dọ̀ wa, wọ́n á tún máa fi jẹ wá níyà. Òyìnbó kó wa lẹ́rú, ẹ̀yin Fúlàní lásán lásán, ọmọ màálù, ẹ̀yin náà tún fẹ́ máa kó wa lẹ́rú. Kẹ́ẹ̀ní ṣoríire. Ẹ kẹ́ẹ̀ní ṣe kí ni?
Wọ́n yìí ṣe yìí wọ́n sẹ́ńdì ẹsẹ̀ kọ̀ọ̀kan dáadáa. Tó bá lè jáde ipò ọba fẹ́ bá àwọn Fúlàní jà, wọ́n á wí sí ẹ̀mí ẹ̀dá tí ẹ bá tẹ́ Ọlọ́run tó wọ́yá lọ bá àwọn Fúlàní. Tí o bá jẹ́ pé ọ̀pá Fúlàní, pa Fúlàní, pa Fúlàní, ìgbà tó bá sọ pé wọ́n tó fẹ́ pé Nàìjíríà ti méjì, Yorùbá ní ìsìn ẹbí yẹn ló ń ṣe lọ́wọ́ náà, Yorùbá fún wọn.
Olórí burúkú ni ẹ́. You are nothing but a blackmailer. You are nothing but a blackmailer. Everybody ló mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ tó bí lánàá, ọmọ tí wọ́n bí lánàá, ó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kò sẹ́yìn kankan tó rí. Kí ni mo sọ? Ọmọ tí wọ́n bí lánàá, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó mọ bẹ́ẹ̀ lórí burúkú yìí, ó mọ bí ẹ ṣe ń fẹ̀mí àwọn èèyàn wa ṣòfò. Ẹ lè rí single places báyìí tó máa ní Yorùbá ti pa Fúlàní, torí pọ́mọlúwàbí làwa. Wọ́n kọ́ àwa, àwa dẹ́gbọ̀n àárín àwọn èèyàn yìí làwa gbé dàgbà. Ẹ̀yin ni ẹ máa ń gbé àárín ẹ̀yin ni ẹ̀yin ẹ máa ń gbé nínú igbó tẹ́ ẹ̀ da màálù, tó jẹ́ pé ìwà tí màálù wù lẹ̀ ń wù. Ẹ̀yin lẹ máa fi tọ́ màálù dáná tẹ́ máa jẹ, ẹ̀yin lẹ ń fi tọ́ màálù wẹ̀, ẹ̀yin lẹ ń mú tọ́ màálù. Gbogbo ìgbésí ayé yín, àárín màálù lẹ ti máa ń lò. So èmi ò blame yín tẹ́ bá hùwà bí ẹranko. Ara àwọn ìdí dẹ̀ nìyẹn tí a ò fi lè jọ gbé, tí a fi lè jọ wà. Tẹ́yìn bá tó gbangba sùn lọ́yẹ́, ẹ̀yin ẹ sọ pé kó jẹ́ kéèyàn Haúsá dá dúró, kí Yorùbá dá dúró, káwùsá kí Ìgbò dá dúró. Ẹ jẹ ṣọ̀pọ̀nà yà. Kí lẹ nílẹ̀ Haúsá? Kí lẹ ní ní ilẹ̀ Haúsá? Ẹ ní kankan. Ẹ máa flag ẹ ọ̀fọ̀ yín nìyẹn. Ẹ ò ní kankan. You don't have anything. Kò sí kankan tẹ ní. Ilẹ̀ Yorùbá lẹ̀ ń jẹ, àwa dẹ̀ mọ̀. Ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. A day is coming tó jẹ́ wípé Yorùbá máa kúrò lára yín very soon. Yẹn lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá máa dá dúró, ilẹ̀ Ìgbò á dá dúró, ilẹ̀ Haúsá á dá dúró. Tó bá wá wọn àwọn Haúsá, wọ́n wá sì lè gba ẹ̀yìn ẹranko yìí láàyè. Wọ́n ti ń flag ẹ̀, bàbá mi tẹ love like, love like, love like. Wọ́n ti ń flag ẹ̀, kọ̀rọ̀ tí mo sọ ti ń ká wọn lára. Tẹ́yìn bá tó gbangba sùn lọ́yẹ́, ẹ̀yẹ ní kọ́ pín ìlú yìí. Ẹ̀ mọ̀ pé ẹran tó yí ló jẹ́ nọ́mọ̀. Ẹ mọ̀ pé ẹran tó yí òun ló jẹ́ nọ́mọ̀. Ẹ kẹ wá sílẹ̀ wa, ẹ wá jẹ, ẹ wá mu, àdá yín láàmú. Ẹ tún wá fẹ́ máa pa àwọn èèyàn wa.
Kẹ́dẹ̀ kó máa work, ẹ̀dẹ̀ wò kó máa work, and you think it's going to work. It is not gonna work. Kò lè work. Ah, kò lè work. A máa yà pín ní ewu. Àgùntàn wa ò sọ pé òun ò bí ewúrẹ́ yín ṣe. Ewúrẹ́ wa ò sọ pé òun ò bá àgùntàn yín ṣe. Àgùntàn yín ló sọ pé ìyá òun ò bí dúdú. Nígbà tẹ̀lẹ̀ ti sọ pé ìyá yóò bí dúdú yẹn, àbà n tó wà nílẹ̀ tó jẹ́ ó tó pín n tó wà nílẹ̀. For example, ẹ wò gbàtọ́ ọ̀gbọ̀n kọ́kọ́ ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ ṣàṣà tí ẹ jẹ́ kó gbogbo nǹkan tẹ̀ ń ṣe nílẹ̀ Haúsá, tòmátò ní o, ata ní o, àlùbọ́sà ní o, iṣu ní o, tí ẹ jẹ́ kó wọlé Yorùbá, ẹ rí bẹ́ ṣe ṣẹ̀sìn. Tẹ̀ ń ṣe nílẹ̀ Haúsá, tòmátò ní o, ata ní o, ẹ rí bẹ́ ṣe ṣẹ̀sìn. Ṣèbí ṣe ni gbogbo ẹ̀rá tó bàjẹ́ tiwa là ń jẹ. That is to tell you that Yorùbás are prepared. We have more than enough nǹkan tí a lè jẹ next 10 years láì gbin anything. Ó wà nílẹ̀ Yorùbá. Ọlọ́run kẹwàá ṣàkí yín kàn ṣe bí ọ̀rá ni. Wàláì, táwọn bàbá wa bá tú wálẹ̀, ẹ̀yìn kẹwọn ní gbọ́ yín mọ́.
Allah Bitter Tea.
Ọmọlúwàbí làwà.
Akíkanjú tí wọ̀ lẹ́jà pẹ̀lú àwọn àìsàn kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone.
Àbẹ̀yàwó.
Yóò rẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún láti ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá yóò wo gbogbo ẹ̀sán ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nàìjíríà nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àtegbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pèlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ lá Aula Bitter Tea, ẹ pè wọ́n. Tẹ́ ní kidney problem, liver problem, heart problem, prostate problem, tàbí ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré tó lè kanlẹ̀ gbìgbì, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn yìí: 08033194355. Lẹ́ẹ̀kan sí, 08033194355 tàbí 08026265000. Ẹ pè wọ́n sórí ẹ̀, kẹ jẹ́wọ́ sí, kẹ jẹ́rìí sí ọ̀pọ̀gbọ́n ìjìnlẹ̀ Yorùbá. Ewé àtegbò lẹ́yìn o, kò kí ṣe kẹ́míkà tọ́. Ẹ pè wọ́n.